واجعل لي من لسان صدق في الآخرين.
Ẹ̀hẹ́n.
واجعلني من ورثة جنة النعيم.
Ẹ̀hẹ́n.
واغفر لأبي إنه كان من الضالين.
Ẹ̀hẹ́n.
ولا تخزني يوم يبعثون.
Ẹ̀hẹ́n.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Làyé falùmọ́ọ̀lù wàlà bàdùn.
يوم لا ينفع مال ولا بنون.
Àti rẹpẹtẹ rẹpẹtẹ kọ́. Njọ́ tó mọ̀ ní sàǹfààní, owó ò ní sàǹfààní, gbogbo sẹ́wọ̀n náà bó ṣe wọ́ pọ̀ tó lè má sàǹfààní, ó lè má wúlò fún ọ. Ìlà
من أتى الله بقلب سليم.
kọ́bí sẹ́lẹ̀mẹ̀. Ipe ẹlẹ́kẹ̀ẹ́ta wọn ni.
من نيته سليمة.
Ìyàtọ̀ sẹ́lẹ̀m. Ẹ̀kẹ́rin kọ́ mọ́lá mú mi.
ما مفارقته أليمة. ما مفارقته أليمة.
Èèyàn èèyàn ní júwe fún ọ̀hún o, ó ló ní wàhálà kan lé ìyókò tirẹ̀ ọkọ̀rọ̀ àníyàn rẹ̀ dáa.
نيته سليمة.
Ó lóun wá ẹlẹ́kẹ̀rin wa ni pé ẹni tó pé tá a bá ṣàfẹ́kù rẹ̀ á filẹ̀. Gbogbo èèyàn kó lè kó láyé tá a filẹ̀.
Gbogbo èèyàn kó lè kú láyé.
Gbogbo èèyàn kó lè kó láyé tá a filẹ̀ o. Kódà á tún sọ pé àkútúkù rẹ̀ lọ́nà ọ̀run. Ó ní àfọ̀jọ àfààní ẹlẹ́kẹ̀rin nu tó pé tó bá
ما مفارقته أليمة.
mo farrakatu nàlìmà tó yẹ pé tó bá kó láyé á fìlì kó kó láyé. Ìfìlì kókò láyé bámu lọ sí Suratul Anfal kọ́. Àyà 32 kí ni mímọ́ làmúmin.
أبقاكم الله.
Á filẹ̀
وإذ قالوا اللهم إن كان هذا هو الحق من عندك فأمطر علينا حجارة من السماء أو ائتنا بعذاب أليم.
wá sí kẹ́lù. Débi tí lọ.
وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون.
Àǹtàfí wàmẹ́n. Àwọn kèfèrí ni wọ́n ń sàlẹ̀jì ànábì, wọ́n ní ẹnu rẹ̀ ti dùn jù.
وإذ قالوا إن كان هذا هو الحق من عندك
Ìyà ń bọ̀, ìyà ń bọ̀, ìyà ń bọ̀. Wọ́n tó bá yẹ pé gbogbo èyí tó ọ̀sán láti jọ òótọ́ bá ní.
فأمطر علينا حجارة من السماء.
Ó ti pẹ́ jù o.
امطري
Ipe kọ́ máa rọ òkò ìyá náà kọ́ máa rọ láti sámà láwọn lórí nísìn.
أو ائتنا بعذاب أليم.
Ìyàtọ̀ pé ń bọ̀ òun ó ti pẹ́ jù. Kó mú ìyà náà dé nísinsìnyí.
وما كان الله ليعذبهم وأنت فيهم.
Ọlọ́run ní ìyà kí n mú yà wá àǹtàfí tó ń bẹ láàrin wọn.
Ìyàsá. يا محمد
Yá Muhammad ọ̀ ń bẹ láàrin wọn, ibo nìyá ti fẹ́ wá.
ما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله ليعذبهم وهم يستغفرون.
Wà má kò rọrùn kí n mú yà wá. Bẹ́ẹ̀ náà ni òtún rọrùn tí wọ́n bá ń ṣe istigi faru. Ọlọ́run torí pé dẹ̀ra méjì ni bíbẹ wùjúdù rẹ láàrin wọn pọ̀ ń bẹ láàrin wọn, ìdẹ̀ra kanu. Ìdẹ̀ra lẹ́ẹ̀kejì ni lóògbà tí wọ́n bá ń ṣe istigi faru kò ní síyà, bọ́ọ̀ bá mẹ́bẹ́ kò ní síyà, àmọ́ tó o bá ti kúrò láàrin wọn, wọ́n filẹ̀ o. Ìbẹ́ láàrin wọn àní ní ọjọ́ síyà. Gbogbo ntọ́ ìyàtọ̀ bá fẹ́ wá òun ti kọ́fà rẹ̀, àmọ́ tó bá ti kó àfilẹ̀. Ìfilẹ̀ òun lọ́fà tí ń gba àwọn tó fà nàbí tí Umaru tó bá tún gbọ́ tẹnìkan bá tún sọ bẹ́ẹ̀ nípa nàbí kú, Umaru wọn sọ eré ẹ̀ kalẹ̀, ó filẹ̀ ní nsúra tẹ̀lẹ̀ Alimurana kọ́.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
Muhammadu bẹ́ẹ̀ni Umaru filẹ̀ anabi ni ló fi ní ta ni ta lẹ́ ń sọ pé ó kú.
Kẹ́ ẹ pa ànábì, kẹ́ ẹ pa ànábì kú. Ẹni bá tún wí bẹ́ẹ̀ wọ́n sì bẹ́ orí rẹ̀. Làfáà fi sọ yìí pé ẹ̀kẹ́rin mufarakatu ọ̀hún ni tá a fi mẹ̀yàn ẹni tó ẹgbẹ́ tó bá lọ mufarakatu kásàfẹ́kù rẹ̀ nísìn.
من مفارقته عليمة عليمة.
Àfilẹ̀ kìí ẹni tí ó kù tá a ti ànímọ̀ pókú ó ní tá a fi mẹ̀yàn nu.
من كان كالمسك كلما مر عليه الزمان ازداد قيمة.
Ẹlẹ́karùn-ún ibi tí fíìlì ní káfíìlì èèyàn lọ́yẹ kọjá gbà kan ó ní sáyẹ̀sì kúrú ní ikọ́ mi.
إذا جاد جد وفي ليلة الظلماء يفتقد البدر وفي
Yàtà ilé láti sọ̀lùmáyì
ليلة ظلماء يفتقد الفقر.
yẹ́fúta kọ́dọ̀ lè bá dé. Ó ní sáyẹ̀sì kúrú ní ikọ́ mi.
سيذكرني قومي إذا جد جدهن.
Àwọn ìjọ mi ọ̀ràn tí mi yọtẹ jáda jídùn tí olùgbìyànjú ni wọn náà bá lóun fẹ́ gbìyànjú bí mo ṣe gbìyànjú bóun náà fẹ́ dánra wò bí mi. Àlífà méjì balance nísìnyí o.
الله
Bàbá wòlíì àlífà ni, àlífà tó wúlà fáyì àlífà ni, torí àwọn èèyàn rí jẹ lára ẹ̀.
الله
Bẹ́ẹ̀ ni bàbá Kẹ́hìndé yìí. Ọlọ́run fi àlífà tó wúlà fáyì compensate wọ́n gbé yẹn ayé ni pé òun èyí sọba tí jẹ́ yẹn gbé pé gbogbo tó ní dúkìá lówó èmi Ọlọ́run náà ló ná fún. Wọ́n gbọ́n bàbá gbẹ̀yàn yá
إيه.
torí ẹ̀sìn. Ọ bìjẹ bàbá bìjẹ ẹ̀sìn tẹ wọlé ni kò sí ní fẹ́ kí nǹkan bàjẹ́.
الله أكبر
Níjọ́ tí àwọ̀ kan ṣẹlẹ̀ ńlọrin báyìí tó yí tó lé láàrin àgbàlagbà alalẹ́ báyìí wọ́n mọ̀ wá sọ́dọ̀ bàbá tó bí mi. Ẹ má wo, ẹ má wọ̀rọ̀ yìí ràn, ẹ má wọ̀rọ̀ yìí ràn, ẹ jẹ́ á dìde sí i, ẹ bá dìde sí i.
الله أكبر.
Bàbá ń ṣe sùúrù Akẹ́yẹdé.
إيه ọjọ́ òun ti tánà o.
Ẹgbẹ́ àwọn bá tún lọ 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 tán ọba kí lọ wá fẹ́, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kémi ẹ mú mi lẹ́yìn báyìí sẹ́, ẹ mú mi lè kó. Sí bó ṣe fẹ́ nu, ó ní bó ṣe fẹ́ nu ká lọ. Wọ́n á dé kó ń jọ náà pẹ̀lú bàbá tó bí mi. Hey, ànàmà.
Wà ní wá sí bá a gán lè sí.
Ilẹ̀ wa gbóná. Àwọn ará bàbá mi wá ń sọ fún wọn lẹ́kọ̀ọ́ pé a tí mo mú Bákàrẹ̀ Akẹ́yẹdé wá. Kí ni Bákàrẹ̀ Abubakar gbà tí lọ́wọ́ ànábì?
Sallallahu alayhi wa sallama.
Ṣé Adamu bá wò báyìí pé aráyé kí ìpamọ́ tún wá gbé mi lọ òun kó lè bá a mọ̀ yí pé tí mo bá wá yìí ọ̀rọ̀ tó yìí ni. Bàbá Akẹ́yẹdé lọ́jọ́ sí Adamu sọ̀rọ̀ náà lẹ́njọ́ náà.
Allah rahimahullah.
Iṣẹ́ tí bàbá yìí ṣe nù. Àáfàá sànsàn sí ni bàbá Akẹ́yẹdé. Tó yanjú ó sì mú ọkọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Níjọ́ tìlú èdè báyìí ní Gàmbàrí, bàbá tó bí mi ní ọkọ̀ Ọlọ́run kan, sébàlà wọn máa fi sà, sébàlà àmárì wọn máa tà ń Gàmbàrí. Gbogbo àwọn àwọn darúlù mi, èmi ni ma bá bàbá mi rà. Bàbá Akẹ́yẹdé náà sì mọ́. Wọ́n gègé bá àwọn pélébé pélébé pélébé. Ìgbẹ̀yà ayé ìbúba mọ̀ gbọ́ àlà àwọn ọmọ kí pọ̀ ni wọ́n fi ká kó ńlẹ̀.
Seba. Sew.
Wọ́n bá ká kó ńlẹ̀.
Sew.
Wọ́n bàbá Akẹ́yẹdé máa tààrà tí wọ́n sì ń sa àti sì ń jẹ. Gbogbo tí bàbá wa ní àìmọye yẹn tí àwọn ẹni Ọlọ́run tí bàbá kọ́lé fúnlẹ̀ yìí kò sì ní sọ. Ẹlòmíì páànù ilé rẹ̀ ní òjò owó òun wá rí tí wọ́n fi ra páànù kókó ni. Èyí tó lóun ka páànù náà kọ̀ lálàáfíà bọ́jọba ti dé atẹ́gùnjọ ọ̀ka ni tọ̀ Bubakari ẹ lọ kàn án fún un kò sì ní sọ̀rọ̀. Àìwá ìmọ̀ èèyàn tó rántí bàbá rán Mọ́kà, àìmọ̀ èèyàn tó wá yáwó tí ọ̀sán ńgbà tí wọ́n á ń pọ̀ wọ́n ní bàbá ẹ̀ máa kọ́ lẹ̀ ó ní kí n wá sọ pọ́ jẹ́ mí gbèsè kọ́.
Allah.
Àwa nírú èèyàn ń kọ́ lọ kí wọ́n má fi ilẹ̀ àfa lè yàn nù o.
Na mubarakatu alima.
Aliman
Wa man kana kalimisiki kullama marra alayhi zamanu zidada qimatan.
ọlẹ́yà karùn-ún àwọn tí wọ́n á dàbí àlìmísì kì í tọ́ pé bígbà bá ṣe bọ́jú ayé bá ṣe lọ ni wọ́n mọ̀ ọmọ yìí rẹ̀ sí i. Báwo akẹ́yẹ́dẹ́ ọba tiẹ̀ ṣe nǹkan kan láyé fọlọ́hún kankan tí wọ́n bá ṣe fọlọ́hún tó apẹ́ náà àṣeyọrí Mọ́lúdi ṣe Ibrahim.
Yes. Yes.
Pé àṣeyọrí mọ́lúdi ń nìkan
Wallah. Wallah. Wallah.
ní bàbá Kẹ́hìndé wá wáyé lọ́wọ́ àṣe.
Ci gaba.
Kọ́ ẹ pé nítorí ẹ̀ wọ́n torí ẹ̀ jàlífà. Lọ́sàn-án lóru gbogbo ilẹ̀ Haúsá wọ́n sì ní wọ pílẹ̀nì mọ́tò yìí náà ni. Gbogbo ilẹ̀ Tápà, gbogbo West pátá, gbogbo ilẹ̀ Yorùbá ni bàbá Kẹ́hìndé tọ́ láì gbà kankan. Asaf pé òṣìṣẹ́. Báwo nígbà tí fẹ́ gbàgbé irú èèyàn o? Kò pọ́sibù. Kì í sáré iṣẹ́ ni Islam, ìmánu wà ámàlù. Ọ̀gá sọ́kẹ́ wọn nígbàgbọ́ sọ́lọ́run láìláìláì láwọn nìkan ọkọ̀ kàwá jòkó lé kọ́ má fi iṣẹ́ tọ̀ kò ní débì kan. Bí gbàgbọ́ ṣe lè wó tó, bí tẹ̀síbà ṣe lè wó tó, iṣẹ́ òkun ni. Suratul Fatiri kọ́.
من كان يريد العزة فلله العزة جميعا إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه.
Iṣẹ́ rẹ ní lift iṣẹ́ bọ́ bá ṣiṣẹ́ òun náà wà lift ẹ̀sìn rẹ tó ló níní.
إليه يصعد الكلم الطيب.
Ọjọ́ lọ mara mú mi. Márààrún tí wàá kà fún ọ yìí, wá wá bàbá Kẹ́hìndé, gbé bàbá Kẹ́hìndé kalẹ̀ báyìí kí wọ́n á tún dá padà fún ọ, wá sọ ibi tó ti fẹ́ẹ̀lì ń bẹ́ẹ̀.
من أكله كريمة.
Wọ́n lẹ́yìn tá a mọ̀ léèyàn láyé òun tó bá ní wàhálà pọ́nlé.
من مجالسته غنيمة.
Gbé bàbá Kẹ́hìndé wò ń bí wa. Mujallasatuhu.
غنيمة.
Wọ́n lẹ́ni tá a máa léèyàn lẹ́ni tá a jòkó tì tá a kọ́rọ̀ ńjò lọ́lọ́dọ̀ bàbá Kẹ́hìndé tó wálé lọ́fẹ̀ẹ́ rí bọ́ọ̀ gbowó gbà sí rí. Bọ́ọ̀sì gbà sí rí ọgbàdúrà ẹ́ famsec. Ọ̀dà bẹ́ẹ̀.
Èmi pẹ̀lú wọn lájọ wà ń yàrá ní Saudi ní Maka umra ìta lọ́kàn yìí. Àlàáfíà yìí ò wá tó nǹkan gbogbo gbà bàbá wa ń jòkó nu yàrá. Mo wá lọ lè kí wọn ní ìjọ náà. Bí mo ṣe wọlé báyìí mo di máa ṣe wà, mo wá ní ah kí ni bàbá àgbàlagbà yìí wá sí ní umra tí ń rò lẹ́mìí ni o. Ńgbà tí wọ́n dà mí lóhùn, ǹjẹ́ ọ̀rọ̀ tán sọ, wọ́n ní ah Pamsec, ǹjẹ́ ọmọ tí mo fi wá umra yìí? Mo ní mo wá fi pé àdéhùn ni. Ah tó àdéhùn wo ni? Wọ́n nígbà tá a fẹ́ ṣe mọ̀lúdì tá a jọ ṣeun. Mo wá sọ fún Ọlọ́run bá pé tọ́ ọ bá bá a ṣe mọ́lúdì yìí o, bá a ti fẹ́, èyí sì wá dúpẹ́ fún ọ nílé rẹ ní Mọ́kà. Tọ́ yìí tí mo fi sọpọ́tì tẹ́ sọ ni o, pé bẹ́ẹ̀ bá lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ bá gbowó ẹgbà nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ àwọn atamilọ́rẹ̀ àṣírí kan ó lágbára.
Ẹ sọ ni o, nígbà o. So my
من مجالسته غنيمة. من مجالسته غنيمة.
ẹ̀yìn ni wọ́n tí wọ́n níwà ìwà alápẹ̀lẹ́ èèyàn ni wọ́n tó agbẹ́tọ̀ bá jòkó tì wọ́n ọwọ́ akọ́rọ̀ àwọn èèyàn ń kọ́rọ̀ lára wọn. Bàbá Kẹ́hìndé ti sọ̀pọ́ọ̀tì yàn. Bọ́lá ń bá nàró rẹ̀ àbọ̀ bá sọ̀rọ̀ fún ọ yọ sọ̀pọ́ọ̀tì ẹ. Ń gbé ojú òní tì ọ́. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni pé
من نيته سليمة.
má nìyàtò Salim sọ ẹni tí bàbá Kẹ́hìndé bá dùn kankan. Àníyàn yẹn ó pure, àníyàn fírì, kò wá kankan máa yá, kò bẹ́ẹ̀ nìkan fà àbọ̀ báyìí nìkan fà kankan.
من مفارقته عليمة. من مفارقته عليمة.
Arakatu ìwọ tí fìlì bàbá gbogbo ẹ̀dọ́ Ọlọ́run ọba fìlì bàbá mọ́lúdi ó fìlì ẹ̀.
Allah.
Mọ́lùdí ò fìlì bàbá kò sí mọ́lùdí náà láyé tí ò ní débẹ̀.
Wọ́n bá kó ogun jọ kan ṣoṣo wọn lọ.
Wọ́n lè lọ mọ́lùdí márùn-ún lójúmọ́. Bọ́jà aago 3 òru wòde, bọ́jà aago 4 òru wòde.
Gama sí.
Kọ̀ wá sí bẹ́ẹ̀ ni kọ́ wa ní pé ọmọ kékeré.
La ilaha illallah.
Pé ọmọ kékeré ni ìkànnù wa ń lọ ni o.
إيه الله.
Ìkànnù wa ń lọ ni o. A nídìí àdúrà ká síríọ̀sì gan. Wọ́n láàrin bíi kòpósù ó sì gba nǹkan tó wo mẹ́ta lọ wa.
أبقاكم الله.
Amiru Jésì àkọ́kọ́. Wàláì tàláì Amiru Jésì àkọ́kọ́. Òkè lè kanlẹ̀. Ó rí gbogbo yẹn bá ṣe ń ṣe kú orí láyé tí wọ́n bá ń fọ́ òkè ilẹ̀ ọmọ síkì báyìí ni. Àwọn ìkàn tọ́lọ̀ ń fi múlẹ̀ lọ́wọ́ ní lọ ni. Ọlá kó kú lọ́mẹ́kẹ́ wọn wàá mọ iye ẹ̀. Ẹlòmíì tí wọ́n á ń yọ̀ òun forí kalẹ̀ ọpẹ́. Ipò kú. Allahu Akbar. Tí òkú Yẹ̀wúdí tí wọ́n ń gbé kọjá lọ tá ànábì jó òkú pẹ̀lú àṣàbí tó sì ó sì họ́ dìde. Àwọn sàbí wa ń sọ pé a Yẹ̀wúdí ni ànábì ní sẹ́mi tí ń bẹ lọ́rùn tí kí ń bẹ lẹ́mìí tí ẹ̀ ní. Ìwọ yí pé ọlọ
ليس نفس
òun ni mo fún yẹn. Ipe tiẹ̀ tán bẹ́ẹ̀ ni mo fún yẹn.
أليست نفسا.
Yẹ̀wúdí ni kò kírun kú fa kò sí lọ́hùn kú òun Ọlọ́run wọ̀ pàdé àmọ́ ànábì fún ní ìwọ yìí pé ẹ̀mí tiẹ̀ tán irú ẹ̀mí tí ń bẹ lọ́rùn ẹ̀hún ní ń bẹ lọ́rùn tiwa náà.
وقالوا إنه يهودي.
Wọ́n tún sọ wọ́n tún rán ànábì létí pé àá Yẹ̀wúdí ni sẹ́ẹ̀.
وقال النبي أليست نفسا.
Ọ̀ má ni kí ìjọmọ ìyá nǹkan kó tó ṣẹlẹ̀ láyé ìjọmọ ìyá èèyàn síwájú gbogbo ẹ̀ pé ẹ̀dá ni ọ́ ẹ̀dá ni mí ó síwájú ìjọmọ ìyá ẹ̀sìn ẹ̀mí kèèpósù aṣòfò ẹ̀.
من مفارقته أليمة.
Ẹnìkan wá ń tó àti àdìsí dìdìrìn tájọ kéwú ẹni ẹ anabi sallallahu alaihi wasallam anabi sọnù àdìsí ẹni wọ́n sinmi lára àtẹni tí
المستريحون والمستراح منه.
mo irú tá anabi wa ń sọnù tọ́lọ̀ ń sọ pé láyẹ̀ tí kò á nílẹ̀ háwà.
إن هو إلا وحي يوحى.
Irú yàrá ní òkú láyé wàá sinmi.
Kai kai.
Ìbàjẹ́ wo lọ́wọ́ ṣe tó bá ń fọ́ lọ́run lérí ilẹ̀? Ayé wo lọ́wọ́ á dàrú tó yìí nì? Èwo lẹ́ á rí tẹ́ fẹ́ fi pààrọ̀ ẹ̀? Òun lọ. Ọlọ́lọ́dọ̀. Bàbá Kẹ́hìndé ló tún lọ lágbà yìí. Ẹ kú mọ bẹ́ẹ̀ sì lọ yọba lálẹ́. Ẹ tún lọ bẹ̀ lálẹ́ yìí ni.
الله.
Tí ó sì ní òsì nǹkan kan tí nǹkan kan ò sì ní í ṣe. Àtúnṣàfẹ́ kó òun náà. Professor Asiru.
ورحمهم الله جميعا.
Inú oníwèé nu o. Àṣàfẹ́kù pé tanidáyí nínú àdúrà Amiru Jésì lọ.
الله.
Àwọn adákẹ́mọ́lẹ́sìn lọ́hùn bẹ lọ́hùn bàbá Kẹ́hìndé lọ. Àwọn bọ́ sínú oníwèé professor òun náà tún lọ. Àwọn alákẹ́dẹ́nu. Sí nǹkan tí ì máa ṣe wá. Èyí tá a fi wá mú tẹ̀síbáwọn ní àsìkò tí wọn ló tó. Àsìkò wọn ló tó. Àbẹ́rẹ́ mi bá tiẹ̀ wá sí èrè, àní àríkárí tí wọ́n ń sáwọn náà tiẹ̀ pọ̀ jù. Wọ́tọ́ yọ òkú. Ẹni tó yọ ń kú náà. Ń jẹ́ sí pé gbogbo ohun tí wọ́n kà kalẹ̀ yìí.
من مفارقته أليمة. من كان كالمسك كلما مر عليه الزمان زداد قيمة.
Ẹlẹ́ẹ̀karùn-ún bí àlùmísìkì ni wọ́n gbogbo àtìgbà bá ń lọ Kì í máa di tuntun. Gbogbo ìgbà tí ìgbà bá ń lọ lóòrùn bàbá kẹ́ẹ̀dé ó máa di tuntun. Nítorí níjọ́ tó o bá fẹ́ ṣe tí wọ́n ṣe tó lè ṣe. Wàláhì tó o bá fẹ́ ṣe tí wọ́n ṣe ò sì ní lè ṣe. Lọ́wọ́ àmọ̀ pé àṣẹ́rù ni àlífà kẹ́ẹ̀dé rù.
Allah.
Ẹrù. Mo rí ẹ̀ tó sọ fún mi rí pé bàbá jẹ́ àlífà, àwọn àlọ́ bá bàbá ní àgbàlagbà làwọn náà. Àwọn fẹ́ wá tẹ̀sí ẹ bọ́yọ̀ tó àlífà jẹ àbò tó àlífà jẹ. Wàá bá ń kọ́ mọ́sálásì mi. Bàbá ni ẹ lọ bẹ̀rẹ̀ lọ́la.
Lọ́la bò.
Ó sì ní wọ́n bẹ̀rẹ̀, wọ́n sì kọ́, wọ́n sì kàn, wọ́n ṣe gbogbo ẹ̀ fún un. Ó lọ tó àlífà jẹ.
Ọmọ alágbá o.
Nílọrin bí náà. Ẹ èyí tí mo fi round up ẹ̀ márùn yìí la àfa kàkàlẹ̀ pé tá a bá tiri lára èèyàn tó bá ti pé ẹ gbà pé èèyàn gidi nu. Ìsánú káàmù.
Kamilun.
Èyí máa fi round up ẹ̀ ni pé wọ́n nà ní Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní àsìkò táwọn àjọ wọn máa lò. Umaru ummati.
Amaru ummati ma bayna sittina wa sab'ina.
Ó ní wọn máa tẹ̀ra lẹ̀ o. Màá bẹ́ẹ̀ náà
60 wa 70.
láàrin 60 sí 70. Níta anabi ń tíráì láti sọ fún wa ni pé àsìkò ọ̀pọ̀ mọ́ bíi tàwọn ọjọ́ òun. Àwọn lásìkò rẹpẹtẹ wọ́n rí lò. Àsìkò ọ̀pọ̀ mọ́ àsìkò tó ní tètè kọ́rọ̀ rẹ̀. Àyà kan bẹ́ẹ̀ náà Al-Qur'an, àyà máa fi ráńdọ̀ pẹ̀ torí àwa Sufi, àwa Tìjàníyà tá a sì lè dínà yẹ láyé kódà tún lè dínà yẹ bọ́dà kìámà.
Yes.
Sufi ni wa. Tó bá lọ sí Suratu Yunus àkọ́ àyà 90. Àyà òun ni mo fẹ́ fi ráńdọ̀ pẹ̀. Tọ́lọ́hún sọ yìí pé
Walau sha'a rabbuka.
síbẹ̀ lọ fẹ́ lọ ní mọ́lá múmínì 90.
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا.
Báyìí Israel ó ṣeun.
حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين.
Bani Israel.
الآن وقد عصيت قبل وكنت من المفسدين. فاليوم
Fàlìyà ọlọ́ni Musa àti Fìrìhàn. Musa ṣe wàhálà lérí Fìrìhàn pípọ̀. Fìrìhàn wàá gbà ọ wá débi táwọn méjèèjì ti fẹ́ pínyà.
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا
Musa àti Fìrìhàn, Musa lọ, Fìrìhàn ń tẹ̀lé àtàwọn ọmọ ìjọ wọn wá débi omi.
حتى إذا أدركه الغرق
Musa là Ọlọ́run wá ní kí Fìrìhàn kó tẹ̀lé àtàwọn ọmọ yẹn.
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Nígbà tó wá ń tẹ̀rì lọ́wọ́ láìláìlẹ̀ láwù tí Musa sọ fún pé kó ṣe, Sufi tó ní ó ṣe tó lòun ò ṣe. Nígbà tó wá pọ̀ka kú, ọwá ìpọ̀ka kú ni ọwá rí pé láìláìlẹ̀ láwù yẹn ní solution.
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Ọwá ni amatu òun ti gbà ní ìsìn.
أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل
Nígbà ní òun gbà pé ọ̀sọ́ba káfí Ọlọ́run ọba táwọn àbàní Ìsìráìlà tí wọ́n gbàgbọ́ ni òun Fìrìhónà náà ti gbà á gbọ́ nísìn.
وأنا من المسلمين.
Òun ti wá di mùsùlùmí yẹ́yẹ́ nísìn. Ha! Ha! Ha!
الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
من
Ọlọ́run ní ha! A lè jẹ́ bẹ́ẹ̀ Fìrìhónà. A lè hánà.
الآن وقد عصيت قبل
Ó lè wá jẹ́ nísìn. Àwọn afáwa débẹ̀. Wọ́n sọ bá Nábì lọ sọ pé má kọ́lá la ilaha illallah.
دخل الجنة.
Ànábì ló tẹ̀ bá wí la ilaha illallah yóò wà lìjánná. Ó wì ìwọ́n ló wí Mímọ́ adẹ́jọ́ yẹ wa pé wọ́n ní wọ́n ń pè kan ní mantuk wa mafuhum. Òun wí nìyẹn. Kí wàá ní mafuhumu rẹ̀? Àṣẹ ìtọ́múfìrì ó nà tọ́ ẹ kó wí látijọ́ yìí tí ò wí tọ́ pé ńgbà tí kúdé ló wí tọ́lọ̀ fi ló ti léètì. Àṣẹ́ni tí ń wí bọ́jọ́ wọn ti bí tó wí tó wá fi kú. Àṣẹ lẹ́yìn yọ wà lìjẹ́ náà ni kò sí
الله.
kankan bẹ̀ máa yọ wà lìjẹ́ náà ni bìgẹ́rì ìsàb.
Àbúkọ́.
Tọ́ba tọ́ba tọ́ra bá ti mójú kéwù kan wá ojú kejì yóò pa á má sí lára ni.
Bẹ́ẹ̀ni. Báyà gbọ́dọ̀ sí.
Nítòfi lè sọ fún fìdí ọ̀nà yìí pé ní ó ti létí.
قد عصيت من قبل وكنت من المفسدين.
Ó ti balẹ̀ jẹ́ jìnnà fìdí ọ̀nà kí ló wá wí fún mi ní ìsín ó ti létí. Àṣẹ́ni tí àwa balẹ̀ jẹ́ tọ́fọ̀sán rẹ̀ àárọ̀ rẹ̀ alẹ́ gbogbo iṣẹ́ tí ń ṣe lóru láìláìláìláwù ni ìsìkìfàrù ni àsàlátù ni ló wá wí tó fi kú. Òun ni bàbá wa máàmù wílẹ̀ kan hùn ìpè náà àlìjẹ́nà lọ́wọ́ tọ́lá aláṣìgbọ́ ó lè ní látàyé làwọn súnfí tó ti há àlìjẹ́nà fún yẹn ní ìsìn. Ṣé kò wá sínú àlìjẹ́nà ni? Ẹ́ kò sínú àlìjẹ́nà.
Ó wà bẹ́ẹ̀. Ewu.
Ọwọ́ so ọwọ́ iṣẹ́ tí yẹn bá ṣe ni wọ́n ṣiṣẹ́ yẹn fáá wọ́n sì fi dákẹ́. Bí yẹn bá ti fi rẹ̀ wá ṣe tó bá fi dákẹ́ bo ní lọ. Èyí tó ti mú pẹ́ nìkan aré ló ṣe títí tó fi dógbó tọ́lọ̀ fi sọ pé ó ti létí.
قد عصيت قبل
Tó bá pò tètè wí ni àmọ́ àṣetàkọ́ bulu ọ̀ ń sẹ̀ wá ni. Ẹni tó wá
وكنت من المفسدين فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية.
Máa wọ lọ́hùn o, máa wọ lọ́hùn o. Àmọ́ láì kó wí pé láìláìláìláwù yẹn tọ́lọ̀ wá ní ó ti léètì ó ti ṣẹ̀ wá síwájú ọlọ́ọ̀lọ́dà láìláìláwù ò ní lọ lásán.
فاليوم
Fàlíyọ́mù yìí sọ lẹ́sẹ̀ láìláìláwù.
ننجيك ببدنك لتكون لمن خلفك آية.
Ò ní tẹ̀lé sínú omi. Àwọn ẹ̀ ń bá mu ẹ síbẹ̀ kó tún máa jámì náà nù. Ń já sí pé téèyàn bá ti fi lè wí láìláìláwù kú ọmọ àlìjẹ́nà ni. Lọ́jọ́ máa sọ pé láìláìláìláwù Muhammadu
Rasulullah. Ìṣe títí tó fi kú wọ́lá gbọ́lọ́ méjèèjì. Sàlékún ìkẹ́ fálífà kẹ́yẹ̀dì. La ilaha illallah wàlá Muhammadu títí tó fi kú. Muhammadu Rasulullah. Lákẹ́yẹ̀dì wá sí títí tó fi kú. Wọ́lá gbọ́lọ́
méjèèjì.
Sàlékún ìkẹ́ fálífà kẹ́yẹ̀dì.
Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run bá wa yọ́nú sí wọn, bá a kẹ́ wọn.
Bá a kẹ́ wọn.
Bàbá ṣé wàá.
Amina.